Gbà ọ̀run ṣí, ọ̀run ṣí fún mi. Òjò ìfẹ́ tí ń rọ̀ lórí mi. Ayayaya, gbà ọ̀run ṣí, ọ̀run
Ẹ káàbọ̀ sórí ìtọ́ni ojoojúmọ́ yìí fún ìdàpọ̀ tímọ́tímọ́ láàrin ẹ̀yin àti Ọlọ́run yín. Èyí tí a ti ọwọ́ bàbá wa nínú Olúwa, Olùṣọ́ Àgùntàn Adéjàre Adébóyè gbé kalẹ̀. Mo gbàdúrà pé bí o ti ń tẹ́tí sí ẹ̀kọ́ Bíbélì yìí, tí o sì ń fi ìtọ́ni inú rẹ̀ sí ojúṣe, ọ̀run yóò ṣí lórí ayé rẹ, lórí ìdílé rẹ àti lórí gbogbo ìdáwọ́lé rẹ ní ọdún 2024 yìí àti síwájú sí i ní orúkọ Jésù. Àmín. Òní ní ọjọ́ Monday, ọjọ́ kẹjọ oṣù kẹrin ọdún 2024. Àkórí ẹ̀kọ́ wa fún ọjọ́ òní ni ǹjẹ́ ò ń ṣe ìdájọ́ ẹni àmì òróró bí? Ǹjẹ́ ò ń ṣe ìdájọ́ ẹni àmì òróró bí? Àkọ́sórí wa lárí nínú ìwé Róòmù orí 14 ẹsẹ̀ 4. Ta ni ìwọ tí ń dá ọmọ ọ̀dọ̀ ẹlòmíì lẹ́jọ́? Lójú Olúwa rẹ̀ ni ó dúró tàbí tí ó ṣubú. Nítòótọ́ a ó sì mú un dúró, nítorí Olúwa ní agbára láti mú un dúró. Róòmù orí 14 ẹsẹ̀ 4. Ẹ̀kọ́ kíkà wa lárí nínú ìwé Númérì orí 12, bẹ̀rẹ̀ kíkà rẹ̀ láti ẹsẹ̀ 1 títí dé ẹsẹ̀ 16. Àti Míríámù àti Áárónì sọ̀rọ̀ òdì sí Mósè nítorí ọmọbìnrin ará Etiópíà tí ó gbé ní ìyàwó, nítorí pé ó gbé obìnrin ará Etiópíà kan ní ìyàwó. Wọ́n sì wí pé, nípa Mósè nìkan ni Olúwa ha sọ̀rọ̀ bí? Kò ha ti ipa wa sọ̀rọ̀ pẹ̀lú? Olúwa sì gbọ́. Ṣùgbọ́n ọkùnrin náà, Mósè, ó ṣe ọlọ́kàn tútù ju gbogbo ènìyàn lọ tí ń bẹ lórí ilẹ̀. Olúwa sì sọ fún Mósè àti fún Áárónì àti fún Míríámù ní òjijì pé, ẹ̀yin mẹ́tẹ̀ẹ̀ta ẹ jáde wá sí àgọ́ àjọ. Àwọn mẹ́tẹ̀ẹ̀ta sì jáde. Olúwa sì sọ̀kalẹ̀ wá sínú àwọn àwọsánmọ̀, ó sì dúró lé ẹnu ọ̀nà àgọ́ náà. Ó sì pe Áárónì àti Míríámù, àwọn méjèèjì sì jáde wá. Ó sì wí pé, ẹ gbọ́ ọ̀rọ̀ mi nísinsìnyí. Bí wòlíì Olúwa bá ń bẹ nínú yín, èmi Olúwa yóò farahàn fún un ní ojúran, èmi ó sì bá a sọ̀rọ̀ ní ojú àlá. Mósè ìránṣẹ́ mi kò rí bẹ́ẹ̀, olóòótọ́ ni nínú gbogbo ilé mi. Òun ni èmi ń bá sọ̀rọ̀ lé ẹnu kò ẹnu àti ní gbangba, kì í sì ṣe ní ọ̀rọ̀ tí ó ṣe òkùnkùn. Àpẹẹrẹ Olúwa ni òun sì ń ṣe. Ǹjẹ́ nítorí kí ni ẹ̀yin kò ṣe bẹ̀rù láti sọ̀rọ̀ òdì sí Mósè ìránṣẹ́ mi? Ìbínú Olúwa sì ru sí wọn, ó sì lọ. Àwọsánmọ̀ sì lọ kúrò lórí àgọ́ náà, sì kíyèsí, Míríámù di adẹ́tẹ̀, ó fún bí òjò dídì. Áárónì sì wo Míríámù, sì kíyèsí, ó di adẹ́tẹ̀. Áárónì sì wí fún Mósè pé, yé Olúwa mi, èmi bẹ̀ ọ́, má ṣe ka ẹ̀ṣẹ̀ náà sí wa lọ́rùn, èyí tí àwa fi wèrè ṣe àti èyí tí àwa ti dẹ́ṣẹ̀. Èmi bẹ̀ ọ́, má ṣe jẹ́ kí ó dàbí ẹni tí ó kú, ẹni tí àbọ̀ ara rẹ̀ run tán nígbà tí ó ti inú ìyá rẹ̀ jáde. Mósè sì kígbe pé Olúwa wípé, Ọlọ́run, èmi bẹ̀ ọ́, mú un lára dá nísinsìnyí. Olúwa sì wí fún Mósè pé, bí bàbá rẹ̀ tilẹ̀ tutọ́ sí i lé ojú, ǹjẹ́ ojú kì bá tì í ní ijọ́ 7, kí a sì sé e mọ́ ẹ̀yìn ibùdó ní ijọ́ 7, lẹ́yìn èyí kí a gbà á sínú rẹ̀. Ẹsẹ̀ 15, a sì sé Míríámù mọ́ ẹ̀yìn ibùdó ní ijọ́ 7, àwọn ènìyàn kò sì sí i títí a fi gba Míríámù padà. Ẹsẹ̀ 16, ẹsẹ̀ tí ó kẹ́yìn. Lẹ́yìn èyí ni lé àwọn ènìyàn sì ṣí kúrò ní Haṣerotu, wọ́n sì dó sí ijù Páránì. Àlàyé kíkún lórí ẹ̀kọ́ yìí. Lánàá, mo jẹ́ kó di mímọ̀ pé ẹni àmì òróró kò ṣeé rí fín fún ìdí kankan. Ní báyìí, ìbéèrè tí ẹnìkan lè ní lọ́kàn ni, kí ni a lè ṣe sí àwọn òjíṣẹ́ Ọlọ́run tí a gbàgbọ́ pé wọ́n ń ṣáko. Èyí jẹ́ ohun tó gbẹgẹ́ gan-an tí ó nílò ọgbọ́n Ọlọ́run àti ìtọ́ni rẹ̀. Fún àpẹẹrẹ, nínú Bíbélì kíkà wa tòní, Míríámù àti Áárónì sọ̀rọ̀ òdì sí Mósè nítorí ohun tí wọ́n gbàgbọ́ pé ó ṣe tí kò dára. Níkẹyìn, Míríámù di adẹ́tẹ̀ tí Mósè sì ní láti gbàdúrà sí Ọlọ́run fún un kí ara rẹ̀ lè yá. Kì í ṣe àyè rẹ láti ṣe ìdájọ́ àwọn ìránṣẹ́ Ọlọ́run, fi ìdájọ́ wọn sílẹ̀ fún ọ̀gá wọn. Nínú ìwé Róòmù orí 12 ẹsẹ̀ 19, Bíbélì sọ gbangba pé tirẹ̀ ni ẹ̀san, kàn fi ọ̀rọ̀ náà sùn Ọlọ́run, yóò sì dá sẹ̀ríà fún àwọn ẹni àmì òróró rẹ̀ bí ó bá ṣe wù ú. Àwọn ẹni àmì òróró Ọlọ́run kò lè sá sábẹ́ jíjẹ́ ẹni àmì òróró Ọlọ́run kí wọ́n sì bẹ̀rẹ̀ sí ní ṣe àwọn àgùntàn bí ó ṣe wù wọ́n. Hébérù orí 10 ẹsẹ̀ 31 sọ pé ohun ẹ̀rù ni láti ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Gbà mí gbọ́, ẹnìkan ò gbọ́dọ̀ ní ìrírí kí Ọlọ́run fúnra rẹ̀ bá a wí. Ìdí tí a fi máa ń bá àwọn òjíṣẹ́ tó bá ṣẹ̀ wí ni láti dáàbò bò wọ́n kúrò lọ́wọ́ Ọlọ́run kó má bàa ṣe é fúnra rẹ̀. Nígbà tí olùṣọ́ àgùntàn bá ṣe àṣìṣe, tí alábòójútó gbogbogbò bá fún un ní ìgbélé rẹ̀ fún ìgbà díẹ̀, èyí rí bẹ́ẹ̀ torí kí iná tí ó ń jónirun má bàa ṣe é fúnra rẹ̀. Nítorí náà, tí olùṣọ́ àgùntàn bá fi ojú fo àṣìṣe ẹnìkan nítorí ipa tí ó ń kó sí ilé ìṣúra ìjọ, olùṣọ́ àgùntàn náà ń ṣe ibi ju rere lọ nítorí Ọlọ́run fúnra rẹ̀ yóò wọlé, kò sì sí ẹni tí ó fẹ́ ṣubú sí ọwọ́ Ọlọ́run alààyè. Nínú ìwé Sámúẹ́lì kejì orí 11, Dáfídì lo ipò rẹ̀ láti gba ìyàwó ọkùnrin mìíràn, ó sì tún ṣe ikú pa á. Kò sí ẹni tí ó lè fi ìyà jẹ ẹ́ nítorí kò sí ẹni tó ju ọba lọ. Ọlọ́run ní láti dá sí i láti fi ìyà jẹ ẹ́. Láti ìgbà náà, kò sí àlàáfíà nínú ilé Dáfídì. Kò pẹ́ lẹ́yìn náà, ọ̀kan nínú àwọn ọmọ rẹ̀ ọkùnrin, Amnoni, fi ipá bá àbúrò rẹ̀ lò pọ̀, tí ọmọ rẹ̀ ọkùnrin mìíràn, Absalomu, sì pa á. Nígbà tó yá, Absalomu dìde sí bàbá rẹ̀. Títí di òní, idà kò tíì kúrò ní Ísírẹ́lì látàrí ìdájọ́ Olúwa lórí Dáfídì. Sámúẹ́lì kejì orí 12 ẹsẹ̀ 9 sí 10. Nígbà tí a bá fi àmì òróró yan ènìyàn láti ọ̀dọ̀ Ọlọ́run, tó sì lo àmì òróró náà láti yan àwọn yòókù jẹ. Nígbà tí Ọlọ́run bá fi ìyà jẹ irú ẹni bẹ́ẹ̀, ìyà náà lè tọ́ títí nínú ìdílé rẹ̀ láti ìran dé ìran. Kókó ẹ̀kọ́ wa tòní: ǹjẹ́ ò ń ṣe ìdájọ́ ẹni àmì òróró bí? Fi ìdájọ́ àwọn ẹni àmì òróró sílẹ̀ fún Ọlọ́run tí ó yàn wọ́n, tí ó pè wọ́n síṣẹ́. Má ṣe pe ègún sórí ara rẹ nípa ṣíṣe ìdájọ́ àwọn ẹni àmì òróró. Orin Má fara fún ìdánwò, ẹ̀ṣẹ̀ ni.
Máa fara fún dánwò nítorí ẹ̀ṣẹ̀ ni. Ìṣẹ́gun kan yóò fi pa mìíràn fún ọ. Máa jà bí ọkùnrin, ṣẹ́gun ìbínú. Máa tẹjú mọ́ Jésù, yóò mú ọ
Tó bá jẹ́ ìfẹ́ inú rẹ ni láti ka Bíbélì tán ní ọdún kan, ka ìwé Àwọn Ọba orí kìíní àti orí kejì lónìí. Ọlọ́run yóò sì fi ọ̀rọ̀ rẹ̀ yé ọ bí o ti ń kà á ní orúkọ Jésù. Àmín.
Yóò mú.
Tí o kò bá tí fi ayé rẹ fún Jésù, ìpadàbọ̀ Jésù lẹ́ẹ̀kejì ti súnmọ́ ju àtẹ̀yìnwá lọ. Nítorí náà mo rọ̀ ọ́, fi ayé rẹ fún Jésù. Tí o bá ti fi ayé rẹ fún Jésù tí o ti di àtúnbí, mo kí ọ, o kú oríire. Jọ̀wọ́ súnmọ́ ju ti àtẹ̀yìnwá lọ. Ọlọ́run yóò ràn wá lọ́wọ́. Àmín. Ẹ jọ̀wọ́, tí ẹ bá gbádùn ẹ̀kọ́ yìí, ẹ ṣe alábàápín rẹ̀ fún àwọn ẹbí, ará àti ọ̀rẹ́ yín. Ẹ like péèjì yìí, ẹ fi èròǹgbà yín hàn wípé ẹ fẹ́ràn ẹ̀kọ́ yìí, kí ẹ sì máa bá wa ká lọ lójoojúmọ́. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́ ní orúkọ Jésù. Fún ìtọ́ni àdúrà àbí fún ìgbani ní ìyànjú, ẹ lè pe àwọn ẹ̀rọ wọ̀nyí. Ọlọ́run yóò ràn yín lọ́wọ́. Ó dìgbà kan náà, a ó tún pàdé lọ́la ní orúkọ Jésù.
I'm so grateful. That's why I sing, yeah.